Gbọ́pẹ́ tá a mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun, èmi balẹ̀ gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ó ṣeun, ó ṣeun, ó ṣe o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣe o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣe o Jésù, a ó máa yìn ọ́. Bàbá gbọ́pẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun, àwa balẹ̀ ẹgbẹ̀rún ahọ́n. Ó ṣeun, ó ṣeun fún yín Olùgbàlà. Ó ṣeun, ó ṣeun, ògo Ọlọ́run ọba mi. Ó ṣeun, ó ṣeun, ìṣẹ́gun oore rẹ̀. Ó ṣeun, ó ṣeun, ó ṣe o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣe o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣe o Jésù, a ó máa yìn ọ́. Bàbá gbọ́pẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun, àwa balẹ̀ ẹgbẹ̀rún ahọ́n. Ó ṣeun, ó ṣeun fún yín Olùgbàlà. Ó ṣeun, ó ṣeun, ògo Ọlọ́run ọba mi. Ó ṣeun, ó ṣeun, ìṣẹ́gun oore rẹ̀. Ó ṣeun, ó ṣeun, ó ṣe o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣe o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣe o Jésù, a ó máa yìn ọ́. Bàbá wa gbọ́pẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun. Àmín lórúkọ Jésù. Bàbá wa ọ̀run, Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, Ọlọ́run tó ju gbogbo àwọn ọlọ́run kéékèèké lọ, Ọlọ́run alágbára, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, bàbá wa tí ń bẹ ní ọ̀run, bàbá wa fi ọpẹ́ àti ìyìn àti ògo fún orúkọ mímọ́ rẹ. A dúpẹ́ fún gbogbo ohun tó ti ṣe nínú ayé wa dòní. A dúpẹ́ fún gbogbo ohun tó tún ṣe ní ọjọ́ òní. A dúpẹ́ fún gbogbo tó ti bẹ̀rẹ̀ sí í ṣe. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, gba ọpẹ́ wa lórúkọ Jésù. Bàbá wa ọ̀run, a dúpẹ́ fún orí ọ̀fẹ́ tí a rí gbà láti jẹ́ alààyè. A dúpẹ́ fún ìmọ́lẹ̀ ayọ̀ tẹ́ jẹ́ kó mọ́ wa ní ọjọ́ tuntun. A dúpẹ́ pé ẹ̀yin ni olùgbé orí wa sókè. A dúpẹ́ pé ní ojú oorun lójú ayé ẹ gbé orí wa sókè. Ẹ jẹ́ kí orí wa kó sùn nínú ikú, kó sùn nínú àgbàrá ẹ̀jẹ̀. Àpáta ayérayé, ẹ ò sùn nígbà tí a sùn. Dúpẹ́ fún ìtọ́jú, a dúpẹ́ fún ààbò, a dúpẹ́ fún ìṣẹ́gun, a dúpẹ́ rírí ná, a dúpẹ́ rírí lò, a dúpẹ́ rírí jẹ, a dúpẹ́ rírí mu, a dúpẹ́ ìdáǹdè, a dúpẹ́ ìwòsàn, a dúpẹ́ ìmúláradá, a dúpẹ́ orí ọ̀fẹ́ ńlá tí a rí gbà ní iwájú yín ní gbogbo ìgbà. Bàbá wa ọ̀run, gba ọpẹ́ wa ní orúkọ Jésù. Bí a tún ṣe bẹ̀rẹ̀ sí wá ìfẹ́ ọkàn yín fún ayé wa ní ọ̀sẹ̀ tuntun, ní ọjọ́ tuntun, ní gbogbo ọ̀nà, ìfẹ́ yín kó wá sí ìmúṣẹ nínú ayé wa lónìí lórúkọ Jésù. Bí a ti wá ọ wá ní kùtùkùtù ọjọ́, ogun kan á wà tí ó le fún Ọlọ́run. Àṣà kọ́ wípé èmi ni Olúwa Ọlọ́run gbogbo ẹran ara, kò sí ohun kan tó ṣòro fún mi láti ṣe. Bàbá, gbogbo ogun táwọn ọmọ rẹ̀ gbé tọ̀ wá nínú àdúrà ní àárọ̀ yìí, ogun náà kó máa wọlẹ̀ dànù lórúkọ Jésù. Gbogbo ogun náà kó máa di ẹ̀rí fún ògo orúkọ mímọ́ rẹ̀ lórúkọ Jésù Kristi. Olúwa, fi ìyìn fi bùkún wa ní àárọ̀ lórúkọ Jésù. Fi àdúrà bùkún wa ní àárọ̀ lórúkọ Jésù. Fi ọ̀rọ̀ Ọlọ́run bùkún wa ní àárọ̀ lórúkọ Jésù. Gbogbo ohun tí a ó ṣe nínú iṣẹ́ ìsìn wa lónìí, Ọlọ́run olùbùkún fi bùkún ayé wa. Ní pípe orúkọ Jésù Kristi ní ọjọ́ tuntun yìí, ìdí ọjọ́ tó ti pẹ́ kó máa já, ogun àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ogun ọlọ́jọ́ tó ti pẹ́ kó máa dá láìlágbára lórúkọ Jésù. Nínú àdúrà ní àárọ̀ yìí, agbára tó ga jù tó fi ń jólúwa, Olúwa fi bẹ ayé gbogbo ọkàn tó wá wá láàárọ̀ ìwọ lórúkọ Jésù. Ká má ṣe rẹ́ni tí ò ní rí ìfọwọ́kàn agbára rẹ nínú ayé rẹ̀ lórí ọ̀rọ̀ rẹ̀ lónìí lórúkọ.
Jésù. Ẹ̀mí Mímọ́ ṣohun ńlá láti fi tu ayé ẹnì kọ̀ọ̀kan nínú lónìí lórúkọ Jésù. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Gbogbo ibi tí a wà ní ọjọ́ tuntun yìí, Ọlọ́run tó jí wa sí ayé tí ò jẹ́ àdòkú, ẹni ògo, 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 ògo fún Ọlọ́run tó ní ògo, Ọlọ́run tí ò jẹ́ kí èṣù gba ògo lórí ayé rẹ ní Olúwa ó ṣé, ògo, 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 ògo. Ọlọ́run tí ò jẹ́ kí èṣù kó gba ògo lórí ọmọ, ògo, ògo, ògo. Ọlọ́run tí ò jẹ́ kí èṣù kó gba ògo lórí ọkọ, Ọlọ́run tí ò jẹ́ kí èṣù kó gba ògo lórí aya, Ọlọ́run tí ò jẹ́ kí èṣù kó gba ògo lórí ayé rẹ. Ẹ fi ògo fún Olúwa, ẹ fi ògo, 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 ẹ ní ògo, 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 ògo fún Ọlọ́run tó ní ògo láàrin wa, fún Ọlọ́run tó ní ògo lórí ayé rẹ, fún Ọlọ́run tó ní ògo ní ohun gbogbo nínú ìrìn àjò wa lónìí. Ọlọ́run tó ní ògo, ògo fún orúkọ mímọ́ rẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Ẹ kọ orin pẹ̀lú agbára. Mo ga jọ̀tá lọ o, mo ga jọ̀tá lọ, mo ga Jésù lọ o, mo ga Jésù lọ, ẹ̀rù kò bà mí torí mo ní Jésù o, mo ga jọ̀tá lọ, mo máa ga jọ̀tá mi lọ o, mo ga jọ̀tá lọ lọ́jọ́ tuntun o, mo ga jọ̀tá lọ, ẹ̀rù kò bà mí torí mo ní Jésù o, mo ga jọ̀tá lọ, ẹ̀rù kò bà mí torí mo ní Jésù o, mo ga jàìsàn lọ, ẹ̀rù kò bà mí torí mo ní Jésù o, mo ga jogun ayé lọ, ẹ̀rù kò bà wá torí a ní Jésù o, a ga jọ̀tá lọ. Ẹ forúkọ Jésù Kristi ní ìgbà mẹ́ta. Àpáta ayérayé, Ọlọ́run tó ga ju gbogbo alágbára lọ, Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, mo dúpẹ́ torí pé o wà pẹ̀lú mi. Mo dúpẹ́ pé mo ga ju ogun ayé mi lọ, mo ga ju ogun àìsàn lọ nítorí mo ní Jésù Kristi. Mo dúpẹ́ pé Olúwa ó dúró tì mí bí akọni ẹlẹ́rù. Mo dúpẹ́ pé o dúró tì mí gbogbo ìrìn àjò tí mo ti rìn kọjá. Mo dúpẹ́ pé o tún dúró tì mí ní ìrìn àjò ọ̀sẹ̀ tuntun. Mo dúpẹ́ pé o tún ti darapọ̀ mọ́ mi ní ìrìn àjò ọjọ́ tuntun. Àpáta ayérayé, èmi àti Ọlọ́run pẹ̀lú mi àjò ọ̀pọ̀lọpọ̀ lọ. Mo ga ju oṣó lọ, mo ga ju àjẹ́ lọ, mo ga ju àìsàn lọ, mo ga ju gbogbo doctor's diagnosis lọ, mo ga ju gbogbo ogun ayé lọ, mo ga ju ogun ìdílé lọ, mo ga ju ẹ̀mí àìmọ́ lọ, mo ga ju gbogbo ọfà Sàtánì lọ. Máyà ili kúlì máa ṣe ń dàyà. Ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí pé ó mú ọ ga ju ọ̀tá lọ, ó mú ọ ga ju àìsàn lọ, ó mú ọ ga ju gbogbo ète òkùnkùn lórí ayé rẹ lọ. Olúwa Ọlọ́run alágbára, bàbá wa tí ń bẹ ní ọ̀run, a fi ọpẹ́ àti ìyìn fún ọ torí pé one with God is more than majority. A ga ju oṣó lọ, a ga ju àjẹ́ lọ, torí pé a kọ́ pé àwa ń jókòó ní ibi gíga pẹ̀lú Jésù Kristi, níbi tí agbára àti ipá àti ògo àti ọlá wà. Ní orúkọ Jésù Kristi, bàbá gbé ọ̀gá torí pé a ga ju àìsàn lọ, a ga ju ikú lọ, a ga ju ẹ̀mí àìmọ́ lọ, a ga ju gbogbo ìgbógun Sátánì lọ, a ga ju ogun ìdílé lọ, a ga ju gbogbo challenges ta ní kó wá challenge ìrìn àjò, ta ní ó challenge ayé wa, ta ní ó challenge iṣẹ́ wa, ta ní ó challenge ọmọ, gbogbo challenge inú ayé ọkọ, sínú ìgbéyàwó, lórí ọ̀rọ̀ ọmọ, gbogbo challenges ayé rẹ. Olúwa dúpẹ́ torí pé a ga ju challenges lọ, torí a ní Jésù. A ga ju Goliath lọ, a ga ju Amani lọ, a ga ju ogun ìdílé lọ, a ga ju ogun àìníṣẹ́ lọ lórúkọ Jésù Kristi, nítorí agbára tó dúró tì wá, torí orúkọ Jésù, torí agbára Ọlọ́run ọ̀gá ògo, a ga ju gbogbo ète Sátánì lọ lọ́jọ́ tuntun yìí. Gbogbo ète àti èrò rẹ̀ kó máa dasán, kó máa dòfo. Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Bí a ti ń tẹ̀síwájú nínú ìpàdé mò ń lọ láti inú ògo lọ sínú ògo tó ga, ẹ sọ fún Ọlọ́run, Olúwa Ọlọ́run tó gbé ògo kárí ògo, mo ti ṣetán láti lọ sínú ògo tó ga ju ògo tí mo wà yìí lọ. Olúwa, bọ́ sí àyè rẹ nínú ayé mi, kó la ọ̀nà fún ògo mi. Olúwa, bọ́ sí àyè rẹ nínú ayé mi, la ọ̀nà fún ògo mi, la ọ̀nà fún ògo iṣẹ́ mi, la ọ̀nà fún ògo àti finú ṣoyún. Ó má sinda ya kápá eli mo sinda. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run tó jókòó nínú ògo, tó gbé ògo kárí ògo, èmi ń lọ sínú ògo, mo ti ṣetán láti lọ sí ìpele ògo tó kàn. Olúwa dìde ní ọjọ́ tuntun yìí, bọ́ sí ààyè rẹ ní inú ayé gbogbo àwọn ọmọ rẹ, bọ́ sí ààyè rẹ, bọ́ sí ààyè rẹ. Agbára rẹ fi ti ayé ẹnì kọ̀ọ̀kan lẹ́yìn láti lọ sínú ògo. Fi agbára rẹ ti iṣẹ́ wa lẹ́yìn, fi ti ìpè wa lẹ́yìn, fi ti ọmọ wa lẹ́yìn, fi ti ayé gbogbo àwọn ọmọ rẹ tó wá ọ wá ní ọjọ́ tuntun yìí, torí pé a ti ṣetán láti lọ sínú ògo tó ga ju ògo lọ. Olúwa, bọ́ sí ààyè rẹ, dáhùn orúkọ rẹ, dáhùn orúkọ rẹ, dáhùn orúkọ rẹ, dáhùn orúkọ rẹ lórúkọ Jésù Olúwa wa. Olúwa ní òun ó ṣe ohun kan lónìí láti fi tu àwọn ọmọ òun nínú. Hallelujah. Ní Olúwa dìde, ṣe ohun kan ní ayé mi lónìí, ṣe ohun kan lórí ohunkóhun tó jẹ́ ìṣòro rẹ yẹn, dá orúkọ ìṣòro yẹn fún Ọlọ́run. Ní Olúwa ṣe ohun kan lórí ọ̀rọ̀ mi lónìí láti fi tù mí nínú. Ó ní Olúwa yóò tù ọ́ nínú ní ìhà gbogbo. Olúwa yóò tù ọ́ nínú ní ìhà gbogbo lórí ọ̀rọ̀ báyìí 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 báyìí. Ọlọ́run mi dìde ní ọjọ́ tuntun yìí. Olúwa tù mí nínú, ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Olúwa Ọlọ́run ẹ̀mí mímọ́, a kọ wípé àwọn ọmọ Ísírẹ́lì sì ké pe Ọlọ́run. Ó ní Olúwa sì gbóhùn ẹ̀bẹ̀ wọn, ó sì mọ̀ ọ́ fún wọn. Olúwa mọ̀ ọ́ fún wọn. Olúwa mọ̀ ọ́ fún mi. Má jẹ́ ń gbàdúrà lásán, má jẹ́ ń gbàwẹ̀ lásán, má jẹ́ ń wá ọ lásán. Ṣó nǹkan lónìí lórí ọ̀rọ̀ ayé mi, gbàdúrà. Olúwa ṣe nǹkan lórí ọ̀rọ̀ àwọn ọmọ mi. Olúwa ṣe nǹkan lórí ọ̀rọ̀ ayé mi, lórí ìṣòro yìí. Ọlọ́run tù mí nínú. Olúwa ṣe nǹkan, ohun ńlá kan láti fi tù mí nínú lórí ọ̀rọ̀ àwọn ọmọ mi, gbàdúrà. Olúwa ṣe nǹkan nínú ayé àwọn ọmọ mi. Gbàdúrà fún àkọ́bí rẹ̀, gbàdúrà fún àbíkẹ́yìn rẹ̀, gbàdúrà fún oyún inú rẹ̀. Olúwa ṣe nǹkan lórí ọ̀rọ̀ ayé mi lónìí láti fi tù mí nínú. Ó ní Olúwa yóò tu àwọn ènìyàn rẹ̀ nínú ní ìhà gbogbo. Olúwa tù mí nínú lórí ọ̀rọ̀ ayé mi. Gbogbo ogun ìṣòro tí àwọn ọmọ rẹ̀ gbé wá sínú ìpàdé mò ń lọ láti inú ògo lọ sí ògo tó ga. Olúwa náà wá agbára rẹ ní ọjọ́ tuntun yìí. Ṣe ohun ńlá kan láti fi tu àgàn nínú. Ṣe ohun ńlá kan láti fi tu oníròbìnújẹ́ ọkàn nínú Ọlọ́run mi. Olúwa ṣe ohun ńlá kan láti fi tu ẹni tí ò níyà, tí ò ní bàbá, tí ò lẹ́nìkan. Olúwa ṣe ohun ńlá kan láti fi tu ìránṣẹ́ rẹ nínú. Olúwa ṣe ohun ńlá kan láti fi tu ayé àwọn ọmọ rẹ nínú. Ṣe ohun ńlá kan tí ó tu àwọn ọmọ rẹ nínú ní ìhà gbogbo, tí ó mú wọn fi ògo fún orúkọ rẹ lónìí nínú ayé lónìí. Ṣe ohun ńlá kan nínú ilé wa, ṣe ohun ńlá kan lórí ọ̀rọ̀ ayé gbogbo àwọn ọmọ rẹ. Olúwa ṣe ohun ńlá kan èyí tí ó mú ìtùnú àti ìfọ̀kànbalẹ̀ bá wọn ní ìhà gbogbo. Máìlì kúlímà sẹ́ńdáyà. Tí ènìyàn bá tó bá wo ìṣòro ayé ẹ̀, tó sì rí tí Olúwa fi ìran ayé ènìyàn hàn yẹn, ibi tí ìṣòro yẹn ó parí sí, Olúwa tú ọ nínú. Tọ́lọ́run bá mú ọjà ní, Olúwa tú ọ nínú. Tọ́lọ́run bá mú òkè ìṣòro tó jókòó sínú ayé rẹ tó ṣí nídìí, Olúwa tú ọ nínú. Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi tó ní agbára, orúkọ tó ju gbogbo orúkọ lọ, orúkọ tí a bọ̀wọ̀ fún ní ọ̀run, ní ayé àti ní ìsàlẹ̀ ilẹ̀. Ọlọ́run kó mi òkè, Ọlọ́run kó mi ilẹ̀, Ọlọ́run kó mi ayé, Ọlọ́run kó mi ọ̀run. Ohun ńlá kan, ohun ńlá kan, ohun ńlá kan, ohun ńlá kan tí ó mú ìtùnú, tí ó mú ayọ̀, tí ó mú ìfọkànbalẹ̀ wá. Ọlọ́run kó ṣe é lórí ọ̀rọ̀ ayé gbogbo ẹ̀yin ọkàn wọ̀nyí lónìí lórúkọ Jésù. Àṣẹ Kristi gùn kò sì yí padà lórúkọ Jésù Olúwa wa. Jẹ́ ká mú ìpinnu wa síta. Orin 81, orin 81, page 68. Olórí ìjọ tọ̀run láyọ̀ láwólẹ̀ fún ọ, kí ó tó dé ìjọ tayé yóò máa kọrin bíi tọ̀run. A gbọ́kàn wa sókè ní ìrètí tó níbùkún, àwa kígbe, àwa fìyìn fọlọ́run ìgbàlà wa. Orin 81, we shall be blessed in Jesus' name.
La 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 la. Olórí ìjọ tọ̀run láyọ̀ làwòlẹ̀ fún ọ.
Kí ó tó dé ìjọ táyé yóò máa kọrin bí tọ̀run. A gbé ọkàn wa sókè nírètí tó ní bùkún. Àwa kígbe, àwa fìyìn fọlọ́run ìgbàlà wa. Bàtà wa nínú pọ́njú, tá kọjá nínú iná. Orin ìfẹ́ láwa ó kọ tí ó mú wa súnmọ́ ọ. Àwa ṣàpẹ́ ahọ́n sí yọ nínú ojú rere. Ìfẹ́ tó sọ wá di tirẹ̀ yóò ṣe wá ní tirẹ̀ láì. Ìwọ mú àwọn ẹni rẹ kọjá ìṣàn ìdánwò. A kì yóò bẹ̀rù wàhálà torí ó wà nítòsí. Ayé ẹ̀ṣẹ̀ àtẹ̀ṣù kọjú jà sí wa lásán. Lágbára rẹ̀ a ó ṣẹ́gun, a ó sì kọ orin Mósè. Àwa fi gbàgbọ́ rẹ̀ rògo tí ó tún fẹ́ fi wá sí. Àkégàn ayé torí rẹ̀, ẹ̀rí ńlá iwájú wa. Bí ó bá sí káwáyé, àwa pẹ̀lú sẹ́sìnsùn yóò rí ọ bí ó ti dúró láti pè wá lọ sọ́run. Àmín.
Ní òkè ọ̀run, bí a ti wólẹ̀ ní sísìn ọba àwọn ọba ní ọjọ́ tuntun yìí, Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára yóò fi ojú rere àti ojú àánú rẹ̀ gbọ́ ohùn ẹ̀bẹ̀ ayé ẹnì kọ̀ọ̀kan lónìí lórúkọ Jésù. Ní bàbá mi tí ń bẹ ní ọ̀run, Olúwa mú mi ṣe ìfẹ́ rẹ lónìí. Olúwa, ní àárọ̀, lọ́sàn-án, ní alẹ́, tọmọtọmọ, tìdílé tìdílé, Olúwa, ìfẹ́ rẹ, Olúwa, jẹ́ ó wá sí ìmúṣẹ nínú ayé mi lónìí. Ìfẹ́ rẹ jẹ́ ó wá sí ìmúṣẹ. Mú mi ṣe ìfẹ́ rẹ, mú mi ṣe ìfẹ́ rẹ, ràn mí lọ́wọ́ láti ṣe ìfẹ́ rẹ, ràn ìdílé mi lọ́wọ́ láti ṣe ìfẹ́ rẹ ní ọ̀sẹ̀ tuntun àti ọjọ́ tuntun yìí. Bàbá wa ọ̀run, awólẹ̀ níwájú rẹ, a sìn ọ́, a yìn ọ́ nínú agbára àti ògo rẹ. Mú wa ṣe ìfẹ́ rẹ, mú wa ṣe ìfẹ́ rẹ, mú ayé wa kó ṣe ìfẹ́ rẹ, torí ìfẹ́ rẹ ló mú ìfọ̀kànbalẹ̀ àti ayọ̀ wá. Mú àwọn ọmọ wa, mú ọkọ, mú aya, mú gbogbo ayé lónìí ṣe ìfẹ́ Ọlọ́run. Ìfẹ́ Ọlọ́run wa ni kó wá sí ìmúṣẹ. Gbogbo ìfẹ́ Sátánì, ètò Sátánì, àjẹ́dà Sátánì, ẹ̀jẹ̀ Jésù fagilé. Ìfẹ́ Ọlọ́run wa ni kó wá sí ìmúṣẹ ní ayé gbogbo ìdílé tó wà ní àdúrà láàárọ̀ ẹ̀. Nínú ìsọjí, mò ń lọ láti inú ògo dé ògo, agbágbára tuntun láti ṣe ìfẹ́ Ọlọ́run. Ògo ní fún Ọlọ́run ní òkè ọ̀run lórúkọ Jésù Olúwa wa. Ẹ̀mí kan bẹ tó Olúwa ní kí a gbógun tì. Jẹ́ ká ṣí Bíbélì wa sínú ìwé Àìsáyà, Isaiah 62, Isaiah 62. And before I forget, program wa is Monday through Friday ní àárọ̀, Àti àṣálẹ́, a ní Saturday night, Sunday night, Monday night and Tuesday night. All those ones at 9 p.m. by the grace of God. And praying parents still remain on Friday at 11 p.m. Báwo ṣe run schedule yẹn nípa agbára ẹ̀mí mímọ́ nìyẹn tí ìsọjí yìí yóò fi parí. Ẹ jẹ́ ká fi sọ́kàn, Ọlọ́run yóò bùkún ayé wa lọ́pọ̀lọpọ̀ ní orúkọ Jésù. Ìwé Isaiah 63, Isaiah 62, Isaiah 62 verse number 7 and 8. Isaiah 62 verses 7 and 8. Ẹ má ṣe fún un ní ìsinmi títí yóò fi fi ìdí Jerusalem múlẹ̀, tí yóò sì ṣe é ní ìyìn ní ayé. Olúwa ti fi apá ọ̀tún rẹ̀ àti apá agbára rẹ̀ búra. Lóòótọ́ èmi kì yóò fi ọkà rẹ ṣe oúnjẹ fún àwọn ọ̀tá rẹ mọ́. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ àjòjì kì yóò mu ọtí wáìnì rẹ èyí tí ìwọ ti ṣiṣẹ́ fún. Mo rò pa ó ṣe àmì ńlá, àmín, àmín, àmín lórúkọ Jésù. Olúwa fi apá ọ̀tún rẹ̀ àti apá agbára rẹ̀ búra wípé oúnjẹ wa, Olúwa òun ò ní jẹ́ kí ọ̀tá wa ó bàjẹ́ mọ́. Ó ní ohun tó jẹ́ tiwa, àwọn ọmọ àjòjì wọn ní fi ṣe ìjẹmọ́ láti òní lọ. Ìyẹn ní pé Olúwa ló ń bá wa bá gbogbo ẹ̀mí àṣedànù, ẹ̀mí àṣedànù, kí ẹ máa kówó fún lọ́ọ̀yà, kó máa kówó sórí oògùn, kó máa náwó sí tí ò mú àlàáfíà wá. Ó ní ṣùgbọ́n o, tí a bá fẹ́ rí irú ìyípadà ńlá bẹ́ẹ̀ nínú ayé wa tá a sì fẹ́ lọ láti inú ògo lọ sí ògo tó ga, ó ní ẹ má ṣe fún Ọlọ́run ní ìsinmi. Gbà tí mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa, máa ń wò pé ṣọlọ́run gan ò ní wò pé èèyàn ń yọ̀ ń lẹ́nu jù báyìí. Ọ̀ǹtí tí ẹ̀mí mímọ́ kọ́ mi pé kì í sú Ọlọ́run, kì í rẹ̀, kì í complain, kò kì í wá agitated. Bẹ́ẹ̀ ni ilẹ̀kùn kíkàn kì í sún, ìbéèrè kì í sú, ìwákiri láàárọ̀, lọ́sàn-án àti ní alẹ́ kì í sú. Ẹ gbọ́, ó ní ẹ má ṣe fún ní ìsinmi. Ogun tí ò fún ọ ní ìsinmi, má fún Ọlọ́run ní ìsinmi lórí ẹ̀. Má fún Ọlọ́run ní ìsinmi lórí ẹ̀. Ogun yẹn ò fún ọ ní ìsinmi. Ohun tó ń là kọjá ò ṣàánú fún ọ, kò fún ọ ní ìsinmi. Ó ní ẹ má ṣe fún Olúwa ní ìsinmi títí yóò fi fi ìdí Jerusalem múlẹ̀, tí yóò sì ṣe é ní ìyìn ní ayé. Ẹ kígbe sí Olúwa, èmi ò ní fún ọ ní Olúwa ní ìsinmi títí yóò fi yanjú ọ̀rọ̀ mi lórúkọ Jésù Kristi. Èmi ò ní sinmi ní ìní fún ẹ̀mí mímọ́ ní ìsinmi títí yóò fi sọ mí di ìyá ọmọ. Ìgbàdúrà, èmi ò ní fún ẹ̀mí mímọ́ ní ìsinmi tí ó fi yanjú ọ̀rọ̀ ayé mi, tí ó fi yanjú ọ̀rọ̀ ọmọ mi. Èmi ò ní fún ọ̀run ní ìsinmi tọ́run ó fi dá sí ọ̀rọ̀ mi lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Àpáta ayérayé, mo gba agbára ọ̀tún pé èmi ò ní fún ọ̀run ní ìsinmi, èmi ò ní fún Ọlọ́run ní ìsinmi tí ó fi yanjú ọ̀rọ̀ mi, tí ó fi yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi, tí ó fi yanjú ọ̀rọ̀ ìpè mi, tí ó fi yanjú ọ̀rọ̀ ọmọ mi, tí ó fi yanjú ọ̀rọ̀ ìrìn àjò ayé mi, tí ó fi sọ ayé mi di ìyìn àti ògo, tí ó fi sọ ayé àwọn ọmọ mi di ìyìn àti ògo, tí ó fi gba ògo lórí ayé mi. Ẹ má ṣe fún Ọlọ́run ní ìsinmi títí yóò fi sọ Jerúsálẹ́mù, tí ó fi fi ìdí rẹ̀ múlẹ̀, tí yóò sì ṣe ní ìyìn títí ayé. Ẹ má fún ní ìsinmi tí ó fi yanjú ọ̀rọ̀ ọmọ rẹ. Gbàgbára, gbàgbára láti gbàdúrà, láti kànlẹ̀kùn, láti wá, láti gbà, láti gbàdúrà àgbàyọrí, láti ṣe àṣeyọrí. Agbára ọ̀tun láti ṣe àṣeyọrí lórí ọmọ, lórí ayé wa, lórí ọkọ, lórí iṣẹ́. Gbàgbára àṣeyọrí, ìrẹ̀wẹ̀sì jáde, ìrẹ̀wẹ̀sì jáde, ìrẹ̀wẹ̀sì jáde lórúkọ Jésù. Gbogbo ẹni tó bá fẹ́ lọ sínú ògo dé ògo tó ga, wọn kì í fún Ọlọ́run ní ìsinmi. Wọn kì í gbà pé bó bá ṣe wù ú kó ṣe, níbo kò lè ṣe bó bá ṣe wù ú. Ohun tó wù Ọlọ́run ni pé ó ní èmi mọ èrò tí mo ní sí ọ, èrò rere, kì í ṣe èrò ibi. Ẹ má ṣe fún Olúwa ní ìsinmi. Kí ló túmọ̀ sí? Ìyẹn ni pé o gbọ́dọ̀ fún Ọlọ́run ní ìsinmi. O gbọ́dọ̀ ṣe whatever will be will be, whatever will be will not be until you pray and pray and pray. Tógun bá lóun lórí kunkun, ìwọ gan ní apá kunkun ní Olúwa fún mi ní ìtara tí màá fi gbàdúrà gbàyọrí lórí ọmọ yìí, lórí iṣẹ́ yìí, lórí ayé mi. Olúwa fún mi ní agbára tí màá fi gbàdúrà gbàyọrí. Má jẹ́ ń gbàdúrà gbà tí. Olúwa fún mi ní agbára tí màá fi ṣe àṣeyọrí lórí àdúrà ẹ̀. Ó ní ẹ má ṣe fún un ní ìsinmi Títí yóò fi fi ìdí Jerusalem múlẹ̀, tí yóò sì sọ ọ́ ṣe níyìn ní ayé. Olúwa, fún mi lágbára, fún mi ní ìtara tí màá fi gbàdúrà, fún mi ní ìtara ọ̀tun ní ọjọ́ tuntun, lọ́sẹ̀ tuntun, agbára àti ìtara tí màá fi gbà tó jẹ́ tèmi padà, agbára àti ìtara tí màá fi ṣe àṣeyọrí. Ẹ̀yin ò mọ ohun tó túmọ̀ sí nígbà tí ẹ bá pè pé Olúwa ṣe nǹkan báyìí o. Ọ̀pọ̀ ìgbà nítorí tí Olúwa jí ẹ, ó yá dìde gbàdúrà fún lágbájá, ó yá dìde gbàdúrà fún tàmẹ̀dù. Nígbà tí ọ̀rọ̀ yẹn bá tó já sí ìyìn ni a tó ṣe àṣeyọrí. Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi, gbogbo pé méjìlélẹ́gbẹ̀ta a kì yóò ṣí mi nípò, máa yí líkúndí máa ṣe ń dàyà, a kì yóò ṣí mi nípò padà nínú iṣẹ́ ìránṣẹ́. Bógun pé méjìlélẹ́gbẹ̀ta, a kì yóò ṣí wa nípò. Mẹ́lí kálímù síndàyà káìlímà síndà, èmóyí kálímà síndàyà, mẹ̀kẹ́sẹ̀límù ní ìkápá ìlímù síndà. Gbogbo agbára tó ní a ò ní ṣe àṣeyọrí, gbogbo agbára tó ní a ní ṣe àṣeyọrí lórí ọ̀rọ̀ ayé tiẹ̀ yẹn, ọ̀rọ̀ ìṣòro kan bẹ nínú ayé rẹ tí ẹ̀mí olórí kúkú wípé a ò ní ṣe àṣeyọrí. Lórúkọ Jésù Kristi olùgbàlà, mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù, gbogbo ayé rẹ ti wù kó le tó, lórí òkè Ṣẹ̀gàndògo, a ó ṣe àṣeyọrí lórí ẹ̀ lórúkọ Jésù. Àyímùskéńtẹ́límàsẹ́ńdà, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ, Ọlọ́run aláṣeyọrí, mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi pé ogun kógun tí ẹnikẹ́ni gbé wá sínú àdúrà ẹ̀, àìlí kapo sẹ́ńdàyà, lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ yóò ṣe àṣeyọrí lórí ẹ̀. Ọmọ Ọlọ́run yóò ṣe àṣeyọrí lórí ogun ayé rẹ. Ogun yẹn yóò di ẹ̀rí, Olúwa yóò mú ọ gbàgbé ẹ̀, ogun yẹn yóò di aláìlágbára. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Àdúrà tí ẹ̀mí mímọ́ kàn gbé wá lójijì nìyí. Máa sọ fún Ọlọ́run ní ẹ̀mí kan yọ àwọn ènìyàn yìí lẹ́nu, ẹ̀mí ogun ìdílé, ní ẹ̀mí ogun ìdílé jáde nínú ayé mi. Ẹ̀mí ogun ìdílé, ogun ìdílé, ogun tó wá láti ìpìlẹ̀, ogun tó mọ́wọ́ ò mẹsẹ̀, ṣùgbọ́n torí iṣẹ́ bàbá rẹ̀, bàbá aláwo, torí pé bàbá rẹ̀ ti ta ẹ̀jẹ̀ ènìyàn sílẹ̀, torí pé ìyá rẹ̀ ti jẹran èèyàn. Gbàdúrà sí Ọlọ́run, ogun tó ń jà mí nítorí àṣìṣe òbí mi àti ìran mi, ẹ̀mí ogun ìdílé, Olúwa wípé padà lẹ́yìn mi, padà lẹ́yìn mi. Ẹ̀mí ogun ìdílé, ẹ̀mí ogun ìdílé jáde lórúkọ Jésù, jáde, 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 jáde nínú ayé gbogbo ọkàn tó wà. Ẹ̀mí ogun ìdílé kò mọ̀ pé Europe mo wà, kò mọ̀ pé Amẹ́ríkà mo wà. Ẹ̀mí ogun ìdílé inú ẹ̀jẹ̀ ló wà. Yàrá bó ní ìdáyà kápá ìdáyà ìlímọ̀síndà. Ìwọ ẹ̀mí ogun ìdílé, gbọ́rọ̀ Olúwa, Olúwa bá ọ wí, jáde lórúkọ Jésù, jáde. Ẹ̀mí ogun ìdílé kígbe ní padà lẹ́yìn àwọn ọmọ mi, kò mọ̀ pé American citizen ni wọ́n, European ni wọ́n. Ẹ̀mí ogun ìdílé gbọ́rọ̀ Olúwa, jáde, padà lẹ́yìn mi, padà lẹ́yìn mi, jáde nínú ayé àwọn ọmọ mi. Ẹ̀mí ogun ìdílé, àìsàn ìdílé, ìpọ́njú ìdílé, àṣetì ìdílé, ẹ̀mí ogun ìdílé wa, gbọ́ọ̀rọ̀ Olúwa, padà lẹ́yìn mi. Mo pariwo, ẹ padà lẹ́yìn mi, mo pariwo, máyáyáyá líkó pàṣẹndáyà. Ogun ìdílé ọkọ, ogun ìdílé aya, ẹ̀mí ogun ìdílé wa, gbọ́ọ̀rọ̀ Olúwa, padà lẹ́yìn mi, padà lẹ́yìn mi, jáde nínú ayé àwọn ọmọ mi. Ẹ gbàdúrà yẹn, ẹ gbà gidigidi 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 gidi. Iná dá padà. Èèmà sẹ́ka ilé mọ̀síndà, ẹ̀jẹ̀ Jésù lè jáde. Àìlí kúfà sẹ́ńdàyà, orúkọ Jésù gbèdè. Ìwọ ẹ̀mí ogun ìdílé, jáde ní orúkọ Jésù. Máa lọ sí igbó rere, máa lọ sí igbó rere. Ẹ̀mí ogun ìdílé tó ń ti ogun ayé ẹnì kọ̀ọ̀kan lẹ́yìn, ẹ̀mí ogun ìdílé tó lóòní ṣàṣeyọrí, ẹ̀mí ogun ìdílé Tó ní òní lọ́mọ, ẹ̀mí ogun ìdílé, àìsàn ìdílé, ìpọ́njú ìdílé, ìdààmú ìdílé, àjàkálẹ̀ àrùn ìdílé, ìmàsà àìlíkúrí màsẹ̀ndà, ogun ìdílé, ègún ìdílé, ìwọ ẹ̀mí ogun ìdílé àti ogun ìdílé, ẹ padà, ẹ jáde nínú ayé àwọn ènìyàn wọ̀nyí, ẹ jáde, ẹ lọ sí igbó rere. Amos Kandaya, aláṣẹ ẹ̀bẹ̀ ló ń lé ọ jáde. Ogun ayé mi, ẹ má jáde. Ọba tó níbẹ̀ ló ń bá ọ wí. Jáde, jáde o nínú ayé mi. Aláṣẹ ibẹ̀ ló ń lé ọ jáde. Aláṣẹ ibẹ̀ ló ń lé ọ jáde. Ẹni tó ní ibẹ̀ ló ń lé ọ jáde. Ẹni ogun ìdílé, àìsàn tó pa ìyá rẹ, tó pa bàbá rẹ, ogun burúkú, ogun òróró, ẹ̀mí ogun ìdílé, Olúwa bá ọ wí, jáde nínú ayé gbogbo ọkàn tó wá síwájú ọba àwọn ọba. Ohun tó ń ti ẹ̀mí ogun ìdílé lẹ́yìn, Olúwa gbàgbára lọ́wọ́ ẹ̀. Olúwa bá iṣẹ́ ogun ìdílé, ó gbogbo ẹ̀mí ogun ìdílé àti ìṣòro tó kó wá, Olúwa bá wí, gba ìbáwí Ọlọ́run, ìtúsílẹ̀ kó farahàn, ogun ìdílé kó gbẹ̀dànù, èso àti àìsàn ogun ìdílé kó gbẹ̀dànù lórúkọ Jésù. Ìṣẹ́gun kó farahàn lọ́jọ́ tuntun, ní ọ̀sẹ̀ tuntun, nínú ìpàdé àdúrà ẹ̀, bí a ṣe ń lọ láti inú ògo sí ògo tó ga, gbogbo ẹ̀mí ogun ìdílé kó máa gbẹ̀dànù, kó gbẹ̀dànù, kó gbẹ̀dànù, kó gbẹ̀dànù, kó gbẹ̀dànù lórúkọ Jésù. Ìyanu kó farahàn. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run, lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa.